Mo kì í káàbọ̀ sí àjàbalẹ̀ ìròyìn amúlùdùn 10 látòrí ayélujára. Ṣògo rẹni kejì Àbíọ́nà lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, ọpẹ́ olóore àdá ìdátán. Ó ní ọ̀rọ̀ tó gba ọwọ́ gbajúgbajà àti ọ̀kan pàtàkì nínú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Virtual Media Network, ìyẹn Ṣẹ́gun Lawal, bí ó ti wá sórí ìtàkùn ayélujára rẹ̀, ìyẹn Insta Story àti WhatsApp rẹ̀ pẹ̀lú, láti sọ wípé ọpẹ́ olóore àdá ìdátán, I am grateful, gẹ́gẹ́ bó ti kọ síbẹ̀, tó sì ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fara hàn níbi ayẹyẹ ìgbéyàwó rẹ̀. Bí a kò bá gbàgbé wípé nílọ́lọ́ yìí ni ọ̀dọ́mọkùnrin ọ̀hún ṣe ìgbéyàwó pẹ̀lú aya rẹ̀ Olúbùsáyọ̀, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olókọlókọ láwùjọ àti àwọn ọ̀jìnmì ènìyàn gbogbo fara hàn, tí wọ́n sì ró dẹ́dẹ́, tí wọ́n kàn dúdú. Ọjọ́ ijó, ọjọ́ ayọ̀ gbáà ní fún tọkọtaya. Bí Ṣògorẹ́nìkejì àti Chiwẹ̀tẹ̀ ti darí ayẹyẹ náà, tí Àtàbàtúbú sì ń sọ kọ̀ǹgọ́ sílù, àwọn ènìyàn kò lè pa ìdùnnú wọn mọ́ra, tóun ti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Virtual Media Network àti àwọn òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ mìíràn gbogbo. Ẹ jẹ́ ká wo díẹ̀ níbẹ̀.
Mo ti dájí ló mọ́.
I don't ever slow up, no, I don't take I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no, I don't take I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a
Ẹ̀kẹsàn-án, ìlúmọ̀ọ́ká Reno Ọmọkiri ló ti fi ìkọminú rẹ̀ hàn lórí ayélujára, pàápàá sí àjọ tó ń gbógun ti àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn EFCC, látàrí wípé wọ́n ti fìgbà kan lọ fi ọwọ́ òfin mú parakòyí oníṣòwò Obi Cubana, látàrí wípé ó náwó púpọ̀ lásìkò ìsìnkú màmá rẹ̀, tí Reno Ọmọkiri sì wá ń sọ wípé bí ẹnikẹ́ni nínú àwọn olóṣèlú bá fi lè ra fọ́ọ̀mù ìdíje dupò fún ipò ààrẹ tàbí gómìnà ní mílíọ̀nù lọ́nà 100 náírà àti 50 mílíọ̀nù náírà fún gómìnà, dájúdájú bí àwọn àjọ EFCC kò bá lọ fi ọwọ́ òfin gbé irú ẹni bẹ́ẹ̀, dájúdájú wọ́n ti ṣe ojúṣàájú nínú iṣẹ́ wọn. Reno Ọmọkiri ló fi ìkọminú yìí hàn lórí ìtàkùn ayélujára rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, ìlúmọ̀ọ́ká akọrin ni Ọ̀màlé ló ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti rọ àwọn olólùfẹ́ rẹ̀ pé kí wọ́n má ṣe bínú, pàápàá wípé òun ò ní lè wá sí Frankfurt láti wá dá wọn lárayá gẹ́gẹ́ bí òun ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ó wípé àlàáfíà ó ní ògùn ọ̀rọ̀, wípé dókítà òun sọ fóun wípé ó ṣe pàtàkì fóun lásìkò yìí láti sinmi, nítorí wípé kí ohun tí òun kò lérò kó má lọ dá òun gúnlẹ̀ lójijì. Ọ̀màlè ló ń lo ìtàkùn ayélujára Twitter rẹ̀ láti rọ àwọn olólùfẹ́ rẹ̀ wípé ẹ má bínú o, àlàáfíà mi ló ṣe kókó. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ọ̀dọ́kùnrin gbajúgbajà olórin ẹ̀mí T-Praise òun ló ti ń fi ìfẹ́ tó ní sí orin àwọn Ìlàjẹ hàn lásìkò tí àgbà olórin Ìlàjẹ ni Débọ̀ Ojúbuyì ń mú ọmọkùnrin ọ̀hún tó sì ń gbàdúrà fún lórí ìtàgé, tó wá ń fi orin Ìlàjẹ ṣe àdúrà náà ní kòṣẹ̀kòṣẹ̀, léyìí tó mú kí T-Praise wá sórí ìtàkùn ayélujára rẹ̀ tó sì kọ síbẹ̀ wípé ìfẹ́ òun sí orin Ìlàjẹ kò kéré rárá. Ẹ jẹ́ kí a wò díẹ̀ nínú ẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ẹbọ mi fín, ẹbọ mi dà, ó ní ọ̀rọ̀ tó gba ẹnu gbajúgbajà adẹ́rìnpòṣónú lórí ayélujára, ìyẹn Lẹ́kan Àgbànà kíkan, bí ó ti wá sórí ìtàkùn ayélujára rẹ̀ tó sì ń fi ìdùnnú rẹ̀ hàn bí ikọ̀ agbábọ́ọ̀lù eléyìí tó ń ṣe alátìlẹyìn fún, ìyẹn Arsenal, ti na Chelsea nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí wọ́n gbá láìpẹ́ yìí. Ó wá sórí ìtàkùn ayélujára náà tó sọ wípé òun ti fún àwọn ìyá òun ní nǹkan tí wọ́n fẹ́, òun fún wọn lóúnjẹ tó dáa, èyí ló fà á tí Arsenal fi lu Chelsea ní àlùbọ́lẹ̀. Ẹ jẹ́ kí a gbọ́ bí ó ti wí.
Ẹ̀rí bá a ṣe kólé Chelsea, a kàn ń wọ Stamford Bridge, à ń bù wọ́n jẹ háì háì.
Tí ẹ bá ṣe sí finish, sí finish ló fà á tí Chelsea ò fi mọ rò bóyá Arsenal ń ṣẹgbẹ́ àwọn àìṣerọ̀ máa ń yọ àìṣẹgbẹ́ Chelsea kì í ṣe tẹnu lọ́jọ́kọ́jọ́ tẹ bá ti rí tí mo gbẹ́ bọ, mo lè mọ́ gba accurate score, ṣùgbọ́n ẹ ti dáràn lọ́jọ́ yẹn nìyẹn, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Ah.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúmọ̀ adẹ́rìnpòṣónú Cute Abiola ló ti gbọ̀nà mìíràn yọ láti lo gbajúgbajà olórin Ọ̀làlọ́mí Portable tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Zazu nínú eré apanilẹ́rìn rẹ̀ tí orí ayélujára. Cute Abiola ló fi díẹ̀ nínú fọ́nrán hàn sórí ìtàkùn ayélujára yìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ń sọ wípé èwo rèé, ó ti lọ padà lo wèrè olórin, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ń sọ wípé ọgbọ́n àti ìmọ̀ àti ọ̀nà láti lo àwọn ènìyàn ó ń bẹ lórí Cute Abiola. Ẹ jẹ́ kí a wo díẹ̀ nínú fọ́nrán náà.
Lọ́yà Kúnlé, ẹ̀yin lẹ gbé mi wálé wèrè, ẹ ti já wèrè lẹ́ o, wọ́n ti gbé ẹwà lórí gáàsì lálọ́dún dà fífa wèrè wà ní mo ní wèrè àkóso àkó òrùka òrùka mi lè wá àkó wèrè wèrè wà ní àkó space concept ibo wà.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ká má parọ́, owó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀, ó ní ọ̀dọ́mọkùnrin eléyìí tó ti jẹ́ aṣojú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tó ń ta ọkọ̀ tó sì jẹ́ gbajúgbajà lórí ayélujára, ìyẹn Ọlá of Lagos, tó sọ wípé kí ènìyàn kan sì kó owó tó tó mílíọ̀nù lọ́nà 600, ìyẹn ₦600 million, láti ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Rolls Royce kan. Eléyìí tó sọ wípé ká má parọ́, owó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà ó sọ wípé iléeṣẹ́ tó ń ṣe ọkọ̀ náà kì í ṣe ọkọ̀ yìí sílẹ̀, wọ́n ní láti pe iléeṣẹ́ náà ni kí wọ́n sì sanwó kalẹ̀ kó tó di wípé wọ́n ó bẹ̀rẹ̀ sí ní máa to ọkọ̀ náà pọ̀. Léyìí tó mú kí Ọlá of Lagos sọ wípé àwọn ènìyàn sì ń béèrè fúnrú ọkọ̀ bẹ́ẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó fi hàn dájú gbangba gbangba wípé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ owó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí a wo díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Guys, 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 money dey this Naija, guys, forget. I just made one research. I made one research recently. A Nigerian man bought a Rolls Royce Phantom 2022 for 600 million naira. 600 million naira. Like, he has to call Rolls Royce company and be like, "Hello, Rolls Royce company, I want my Rolls Royce to be customized." Make I no mention the man name, don't worry. 600 million naira for car, one car. Oh. He has to call Rolls Royce. Omo, omo. I can't imagine how much go dey that man account, that man available balance. I can't imagine how much go be.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká òṣèré Ọláìdé Oyèdèjì òun ló ti ń sọ lórí ayélujára wípé iṣẹ́ abẹ oníke àtúnradá eléyìí tí a mọ̀ sí plastic surgery kò dá òun dúró láti se oúnjẹ tó dára fún àwọn ìdílé òun, pàápàá láti ṣe ojúṣe òun ní ilé ọkọ òun. Eléyìí ló ń sọ lórí ìtàkùn ayélujára rẹ̀ lásìkò tó ń se ìrẹsì àdàlú eléyìí tí a mọ̀ sí jollof rice, tó sì gbé ka iwájú rẹ̀, tó ń sọ wípé iṣẹ́ abẹ tóun ṣe láti tún ara òun dá kò dá òun dúró, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n máa ń lòdì wípé àwọn ti ṣiṣẹ́ abẹ yìí, àwọn kò sì lè ṣiṣẹ́ kankan, wípé àìmóúnjẹ sè òun ló ń ṣe wọ́n. Ọláìdé ló ń sọ eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀ bí ti ń bu ìrẹsì àdàlú náà sí ẹnu rẹ̀. Ẹ jẹ́ kí a wò díẹ̀ nínú ẹ̀.
Stop using your plastic surgery as an excuse. Oh, mo ń jẹ́ sè ni. You see how can I carry my plastic surgery to the kitchen? Well, use your plastic surgery to jókòó lórí àpótí. Ah, if you go to your in-laws house and you can't cook for your in-law, plastic surgery ẹ waste ni o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, Gbẹ̀ngà Déwùsì tí a mọ̀ sí Bàbá Ìtùnú Báyọ̀wá ó ló ti ń sọ wípé òun dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run lásìkò tó fi fọ́nrán kan sórí ìtàkùn ayélujára, lásìkò tó ń sọ wípé iléeṣẹ́ àwọn tí àwọn ń kọ́ ní ọdún 2019 èyí sì padà wá yọrí sí rere, ní tó fi sórí ìtàkùn ayélujára náà wípé bí àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà rèé ní ìtòsí afárá kẹta, ìyẹn Third Mainland Bridge, tí Olódùmarè sì parí iṣẹ́ náà. Ẹ jẹ́ kí a wo bí ó ti sọ.
A ti dáwọ́lé o, a ti dáwọ́lé o, bàbá yóò parí rẹ̀.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ayaba England, ìyẹn ayaba Elizabeth, ló ti ra ère bèbí kan fún ara rẹ̀ láti ṣayẹyẹ 70 ọdún lórí ìtẹ́ àti ọdún 96 ọjọ́ ìbí. Màmá náà òun ló ti ra ère yìí tó sì rẹwà púpọ̀ láti ṣàjọyọ̀ ọdún 96 tó ti wà lókè èèpẹ̀, léyìí tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ń sọ wípé màmá kẹ̀ẹ́tù pẹ́ láyé kànrìn kése sí i. Kò ní jùbà ìlọ fún àjà balẹ̀ ìròyìn amúlùdùn mẹ́wàá wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó lọ, ẹ jẹ́ ká máa rántí wípé má kó ẹyin rẹ sínú apẹ̀rẹ̀ kan o, nítorí wípé ewu tó pọ̀ ní bẹ níbẹ̀. Àjùwà ṣe ṣògo rẹ̀ ní kejì Àbíọ́nà lórúkọ tèmi, ó dàbọ̀.